Ọgbọ́n díẹ̀, àgọ̀ díẹ̀ là fi ń ṣayé. Kí ló jẹ́ kọ́rọ̀ ariwo odù gánugánu kàṣà ìgá? Kí ló jẹ́ ó popular? Ẹ̀yin àfàlẹ̀ fọgbọ́n ṣe.
Allah.
Kí ló dé tẹ́ fẹ́ sọ̀rọ̀ ayé dọlọ́run lẹ́yìn Ọlọ́run tó dá yàtọ̀ ọ̀run? Apá kan àfáà, gbogbo àfáà tó ṣépè, gbogbo àfáà tó fún K1 lọ́jọ́ 7, how market? Ọjọ́ 7 ti kọjá, àárín nǹkan kan kó ṣẹlẹ̀. Ibo lẹ bá dé?
Hello, hi everyone. Welcome to CrossblogX TV. Please don't forget to subscribe, like and share. Drop your comment down below. Ẹ̀yin tèmi, statement àwọn àfáà Ganusi tí K1 sọ, ó ti da gbogbo ayé rú báyìí o. Bó ṣe ń release music ló ń jáde sọ̀rọ̀ lórí ẹ̀, bó ṣe ń ṣe toothpaste ló ń ṣe toothbrush, kọ́ ló ń ṣàánú wa ní 2025 yìí, ó gbóná fẹlifẹli ni. Akéwùgbàgold ti jáde báyìí o, wọ́n ti fohùn sílẹ̀, wọ́n fohùn ránṣẹ́ gidi gan ni pé gbogbo ẹ̀yin àáfàá, gbogbo àwọn àáfàá tó sọ̀rọ̀ ń pa K1 nígbà tó ń make statement pé àáfàá Ganusi ẹ wọ́n ní wọ́n ní di 7 days ẹ mọ́tò jam police àkàrà throwaway. Ó ní pé kí ló ṣẹlẹ̀ sí K1 báyìí o, pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. So and èmi náà fẹ́ wò pé ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ yìí gbà mí gan, wọ́n lè lose member, kọ́sẹ̀ máa wò pé àwọn tẹ fi ṣe pé ẹjọ́ ń sin, ẹjọ́ ń ṣe ẹ̀sìn kan náà, àwọn gan ló wá dìde ńgbà tẹ ṣe mistake. Ẹ̀yin tèmi, ẹ drop comment, ẹ like and share, ẹ jẹ́ ká jọ gbọ́ lẹ́nu Akéwùgbàgold.
Àwọn ènìyàn tí wọ́n máa lọ ta ìjẹ́ lẹ̀ láàyè, àwọn tí wọ́n á bá ayé jẹ́, èsì tọ́lọ́ ń fún wọn ni pé inni a'lamu ma la ta'lamun. Èmi Ọlọ́run mọ̀ ń tẹ́ ẹ̀ mọ̀. Ń tẹ́ ẹ̀ mọ̀ ni pé ènìyàn ni mo program ọpọlọ ẹ̀ pẹ̀lú wisdom tí ó fi lè gbé ayé, tí ó fi lè control ayé. Ènìyàn ni mo fún l'opportunity yẹn. Tó bá wá rí bẹ́ẹ̀ nínú ayé, ọgbọ́n ló ṣe é láyé. Ọgbọ́n díẹ̀, àgọ̀ díẹ̀ là fi ń ṣayé. Kí ló jẹ́ kọ́rọ̀ ariwo odù gánugánu kàṣà ìgánu? Kí ló jẹ́ ó popular? Ẹ̀yin àfàlẹ̀ fọgbọ́n ṣe.
Allah.
Kí ló dé tẹ́ fẹ́ sọ̀rọ̀ ayé dọlọ́hun lẹ́yìn Ọlọ́run tó dá yàtọ̀run? Apá kan àfáà, gbogbo àfáà tó ṣépè, gbogbo àfáà tó fún K1 lọ́jọ́ 7, how market? Ibo lẹ bá dé o? Ọjọ́ 7 ti kọjá, àárín nǹkan kan kó ṣẹlẹ̀ o. Ibo lẹ bá dé? Bàbá kan nílẹ̀ Ìbàdàn tí máa ń tọ́jà kan náà, àwọn pásítọ̀ tí máa ń lu aago kọrin, tí máa ń jọ bí àwàdà létí, òdodo wà ní ọ̀rọ̀ ẹ̀. Ọ̀kan wà tó sọ tó ní ẹ̀tì họ́bó ẹ̀tì ṣe tẹ́, ẹ̀tì họ́bó ẹ̀tì ṣe tẹ́, àbọ̀dá aláṣejù ẹ̀tì ṣe tẹ́, àtìgbà tẹ́ àfìgbà tẹ́ ṣe tẹ́.
Allah.
Kí ló dé tẹ́ mú ẹ̀sìn lé kankan kankan báyìí? Ẹ wo ohun táwọn oníṣẹ̀ṣe tí wọ́n ṣe fún Wàsíù Àyìndé, ẹ̀yin ń ṣépè fún àwọn, pè sáàrin wọn láwọn ń dá ègún yẹn padà fáwọn tí wọ́n ṣépè fún. Ẹ rí bí gbogbo wọn ṣe wọṣọ tí wọ́n yípo ẹ̀ ní díẹ̀díẹ̀ lẹ́ẹ̀fẹ́ lẹ́ẹ̀fẹ́ pín ẹ̀sìn tán níbi tẹ́ ń bá lọ yìí. Láwọn tá ẹ mọ̀ yí pé ẹ̀sìn wọn ò balance tẹ́lẹ̀, èyí tí ò dúró déédéé lẹ́nu tẹ́lẹ̀, tẹ̀tún wá ń gbà lẹ́sẹ̀. Ẹ̀yin àfáà, ó di ká ẹ lọ ronú dáadáa. Àṣejù ni bàbá àṣetẹ́, wọléwọlé tí ń wò di aláṣejù, àṣejù bàbá àṣetẹ́. Àfi ká lọ ronú dáadáa. Ibo la bá dé? Oríṣi méjì ó yà mí lẹ́nu. Ẹ̀yin àfáà, àwọn kan bẹ nínú ẹ̀sìn tẹ́lẹ̀ tó jẹ́ pé àwọn ni wọ́n ń dájọ́ náà fún yàn, títí wọ́n lé kankankan tí wọ́n mú ẹ̀sìn bí ẹni páwọn ni wọ́n ní ó jù yàn náà. Ẹ lérò páwọn yẹn ti sá lọ ni wọn ò sá lọ, wọ́n dọ̀jì ni o. Ẹ̀yin àfáà tẹ́ jẹ́ àfáà lé, wọ́n fẹ́ ká ṣe ju tiyín náà wọ́n hàn kára yóò rí i pé èèyàn bí pọ̀nú ẹ̀yin náà. Àwọn lè kankankan lórí mùsùlùmí àtàwọn ẹlẹ́sìn míì, ẹ̀yin lè kankankan lórí nǹkan tí ò ní túmọ̀. Anábì Ọlọ́run dán wò ó yí lọ́wọ́. Anábì Ọlọ́run nínú Quran ọ̀dàrú ń tẹ́ ṣe yí wò ó yí lọ́wọ́ ká tó sọ pé yìí àgbà abala kọsílẹ̀ kí n tó bọ́ sórí ọ̀rọ̀ ànábì. Ànábì tí mo fẹ́ sọ̀rọ̀ kí n tó bọ́ sórí ẹ̀, wọ́n lẹ́nu ọ̀kan náà àwọn ànábì Ọlọ́run lọ́bẹ̀ Ọlọ́run pé Ọlọ́run, ọ̀tá rẹ tí ń dayé láàmú yìí, má jẹ́ kójú ọ̀rọ̀ nílùú ẹ̀. Bójú ọ̀bá rọ̀ nílùú ẹ̀, ó ṣeé ṣe kára ọ̀dẹ̀, ó ṣeé ṣe kó gbà fọlọ́. Òjò ọ̀rọ̀ nílùú ẹ̀, oúnjẹ sì tún wù, ebi ọ̀pá wọn. Ó wá lọ́lọ́run, kí ló dé? Mo ní kó o má jẹ́ kójú ọ̀rọ̀ Ọlọ́run níbẹ̀ ni ó ní kójú ọmọ rọ̀ ni ó sọ pé kí n febi pa wọ́n.
Èmi ni mo dá gbogbo ẹ̀dá, àtọ̀tá èmi Ọlọ́run, àtọ̀rẹ́ èmi Ọlọ́run.
Allah.
Anabi wa Yunus
Alayhi salatu wa salam.
Ó ṣe é nínú Alukur'ani, ó yí lọ́wọ́. Kí ni tó ṣe? Òun ló sọ fáwọn èèyàn lódodo, ló gbọ́rọ̀ Ọlọ́run tọ́lọ̀ ní gbogbo àwọn tí wọ́n ń dayé rú, àwọn tí wọ́n gbà fọ́lọ́run tó ń dayé rú yìí, sọ fún wọn wípé déédéé aago 10, ìbínú Ọlọ́run sọ̀kalẹ̀ lé wọn lórí lọ́jọ́ báyìí, nígbà báyìí. Ló bá bọ́ síta gbangba, kò wẹ̀yìn wò mọ́. Ó lọ́ba mi ti sọ pé ìbínú Ọlọ́run bọ̀ o, déédéé aago báyìí níjọ́ báyìí ni ó sì bẹ̀rẹ̀, àfi tẹ́ ẹ bá túbá kó tó dijọ́ yẹn lókù. Gbogbo wọn làwọn ò túbá, wọn làwọn fẹ́ rí ìbínú Ọlọ́run yẹn náà káwọn tó gbà pọ́lọ́run rẹ lọ́lọ́run. Wọn wá ń retí ìbínú Ọlọ́run. Nígbà di aago 9 àárọ̀, Anabi Yunus rí wípé sánmà ọ̀tàn dénjà, ariwo ọ̀sọ́ látẹniwíà, ó kù 30 minutes, bó sì sápò lẹ́nu. Òun ló ti lérí fún wọn pé wọ́n kàn bínú Ọlọ́run, ìbínú Ọlọ́run ti dé. Ó lérí ọ̀pọ̀, lọ́ba sápò lé, torí wọ́n bí wípé tí ìbínú Ọlọ́run ọba dé mọ́, kí ni ká ṣe fún ẹ? Ó ní ẹ jù ú fáwọn ẹja, káwọn ẹja ó jẹun dànù. Òun jẹ́rìí ọ̀rọ̀ Ọlọ́run. Ńgbọ́dọ̀ aago 9:30, aago 10 kù ìṣẹ́jú 10, ìbínú ọ̀yọ́ lókè sánmà. Bí Yunusa ṣe bẹ́ sọ́kò ojú omi nù, ó ń sá lọ kúrò nílùú. Ibi títí ń sá lọ làwọn èèyàn ti rí i pé ọkọ̀ ojú omi yẹn, turbulence yẹn pọ̀. Nígbà yẹn, tí turbulence bá jẹ́ pọ̀, wọ́n gbà pé ẹlẹ́sẹ̀ kan ń bẹ nínú ọkọ̀ ojú omi tọ́lọ́hún bínú sí ni. Náà bá béèrè yìí pé ta lẹ́lẹ́sẹ̀ tí ń bẹ láàrin wa? Yunusa ni ẹ má dààmú jìnnà, òun lẹ́lẹ́sẹ̀. Òun lòun ń sọ̀rọ̀ bí ẹni pọ́lọ̀ lòun. Òun lòun ò dúró di àsìkò tọ́lọ́hún ṣàdéhùn kóun ò tiẹ̀ rí ná pé sọ́lọ́hún parọ́ ni. Ó ní ẹ má ti jù ú sómi, ẹjọ́ wọn jura òun síbẹ̀. Yunusa kan lu omi òkun, bó ṣe ń bọ̀, ẹja tá a ti kádàrá pé yóò gbé mi, ó gbé Yunusa mi.
Allah.
Ọwọ́ àlòyè ọjọ́ tá a kádàrá pé yóò lò níbẹ̀ kó tó wá pọ̀ sílẹ̀ sétí omi. Ìyẹn lọ́lọ́run sọ fún wa nínú Alukur'an. Ọlọ́run ní am indahum ilmu sa al indahum ilmu al-ghaibi fa hum yaktubun. Gbogbo àwọn tí wọ́n ń jánu, tí wọ́n ń fọnú kiri yìí, tí wọ́n ní ilmu al-ghaib, wọ́n ní ìmọ̀ àkọ́kọ́, wọ́n mọ̀ ntọ́lọ́ wọn ṣe lẹ́yìn.
Fahum yaktubuna.
Tí wọ́n kọ sílẹ̀, ṣé wọ́n ní lọ́dọ̀ ni?
Fasbir li hukmi rabbika wala takun kasahibil huti.
Lọ ṣe sùúrù fún dájọ́ Ọlọ́run, ìrí ànábì wa Muhammad.
Ìsìnà dáwà wà
Fasbiri li hukmi rabbik. Tọ́lọ̀ ń bá dájọ́ pé ntọ́wọ́n ó ṣe ní, máa ṣe sùúrù lórí ẹ̀wò.
Wàlá takun.
Last joker níbínú Ọlọ́run, last joker níbínú Ọlọ́run. Ọmọ tọ́lọ̀ wọn ṣe níṣẹ́jú kan sí kejì. Fasbiri li hukmi rabbika, ṣe sùúrù fún dájọ́ Ọlọ́run.